Inú Ìbàdàn dùn gan-an lọ́jọ́ òní tí Ọlọ́run ti fún bàbá wa lálàáfíà tí wọ́n wà lórí àlééfà lónìí. Inú wa dùn gidi gan. Bí inú wa sì dùn tó, kódà àlè sọ bọ̀tà. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ fànàbí àmọ̀mọ́, adúpẹ́ lọ́wọ́ Ṣèyí Mákindé náà tí ń gbìyànjú láti ẹjọ́ tí ò dákẹ́, adúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Ìgè Owólabí tí ó gorí oyè lónìí, pé kí ẹ̀mí bàbá mi yìí gùn ní àkókò wọn, kí Ìbàdàn kó máa lọ síwájú, kó máa tẹ̀síwájú.
Kábíyèsí ti dé o, Ọba Owólabí Ọlákùlẹ́yìn Ìgè Ọlákùlẹ́yìn the first Olúbàdàn. Kábíyèsí ti dé o, Akínlóye Owólabí Ọlákùlẹ́yìn Ìgè Ọlákùlẹ́yìn the first.
Ẹ̀mí wọn kún o, ìgbà ọdún ọdún kan ni o. Wọ́n ní ẹ bàbá ti dàgbà. Bẹ́ẹ̀ ni, béèyàn bá fi arúgbó joyè, yóò sì fàlàáfíà lò ó, yóò tún fẹ̀mí gígùn lò ó. Ẹ bá wò pé bàbá ti dàgbà, kíní kan ṣẹlẹ̀ rẹ̀ gbàgbọ́, àánú rẹ̀ ń ṣe mí, ọba wa ò ní tètè kú o.
Hereby present the staff of office ratifying the appointment of Ọba Akinloye Owolabi Olakulehin as the 43rd Olubadan of Ibadan.
Gómìnà ti bọ̀ pẹ̀lú ẹsẹ̀ kábíyèsí o.
Mo dúpẹ́ púpọ̀. Màmá mi lọ sókè ní àgbẹ̀ àwọn ènìyàn bá mi.
Orúkọ mi ni Oríyọmí Hamzat, ọmọ bíbí ilẹ̀ Ìbàdàn ni mí. Àtiwájú àtẹ̀yìn, àtọ̀tún àtòsì, àtòkè àtilẹ̀, ọmọ Ìbàdàn ni mí. Mo kí kábíyèsí, His Imperial Majesty Ọba Akínlóye Owólabí Ọlákùlẹ́yìn, kábíyèsí tilẹ̀ Ìbàdàn tá à ń ṣe ayẹyẹ ìgbadé wọn lénìí. Inú mi dùn púpọ̀, ayọ̀ mi dẹ̀ kún. Gbogbo àwọn nǹkan tá a fi ń yan gàn, ó sì tún wà ń Bàdàn, kò kúrò ń Bàdàn, kò tán Bàdàn, ó sì tún pọ̀ sí i. Lára tá a fi ń yan gàn náà ni pé bọ́ba wa kan bá gbèsè, a ní lọ kóòtù, a ní para wa, wàhálà ò ní ṣẹlẹ̀, ìlú ò ní dàrú, kò ní sọ́tẹ̀, kò ní sí tẹ̀m̀bẹ̀lẹ̀kun tá a fi yan ọba míì. Bàbá wa tí wọ́n gbèsè, àwọn ọmọ wọn náà wọ́n wà ń bì, àwọn tí wọ́n ṣẹ̀ gbọ́ bẹ̀ lẹ́nìí, àwọn náà dàpọ̀ mọ́ wọn. Ẹ tó ẹ pé bí bàbá yìí náà bá pẹ́ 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 táwọn náà lọ, àwọn tí ó tún gbà lọ́wọ́ wọn, àwọn náà tún wà ń bí lónìí. Ní Ìbàdàn nìkan lọ́ba ti ń fọba jẹ ní gbogbo ilẹ̀ Yorùbá, ní gbogbo Nàìjíríà, nítorí pé àwọn afọbajẹ láwọn ìlú tá a mọ̀, àwọn kì í jọba, iṣẹ́ afọbajẹ ni wọ́n gbà. Ṣùgbọ́n ní Ìbàdàn, ẹni tí ó fi ọba jẹ, òun kò ti kọ́kọ́ di ọba, torí gbogbo Ìbàdàn nìkan ló ti jẹ́ pé olóyè ọba láàfin ọba làwọn náà. So ó tún jẹ́ nǹkan ìyanràn. So àwọn kábíyèsí, His Royal Majesties, àwọn ó pọ̀ lónìí láti Ìbàdàn, wọ́n ó jókòó lẹ́yìn Imperial Majesty Ọba Owólabí Ọlákùlẹ́yìn táyàn lónìí. Ẹ wá ní pé bó nígbà tí kábíyèsí jọba, kí ni mo lè sọ pé kábíyèsí lè ṣe? Ìyí tí kábíyèsí lè ṣe náà ni pé ìṣọ̀kan ọmọ bíbí ilẹ̀ Ìbàdàn, àlàáfíà àti àwọn àtúnṣe ìtẹ̀síwájú. Kò sí tó bàjẹ́ ńbàdàn, ṣùgbọ́n ìtẹ̀síwájú táwọn náà bá tún lè mú ba nígbà tó ẹ pé ayékú ti da ayé òyìnbó táwọn fi ojú ègbò tẹlẹ̀, èèbó ní ń pàṣẹ, gómìnà ní ń pàṣẹ, ààrẹ ní ń pàṣẹ, ṣùgbọ́n ìyẹn ò pé á mọ̀ lọ́ba mọ́. Ọba wa Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, kábíyèsí Ọba Akínlóye Owólabí Ọlákùlẹ́yìn, Tí wọ́n ń gba ọ̀pá àṣẹ lẹ́nìí, a kí wọn, ẹ̀mí wọn gùn o. Ìgbà ọdún ọdún kan ni o. Wọ́n ní ẹ bàbá ti dàgbà, bẹ́ẹ̀ ni béèyàn bá fi arúgbó joyè, yóò sì fàlàáfíà lò ó, yóò tún fẹ̀mí gígùn lò ó. Ẹ ń bá wò pé bàbá ti dàgbà, kíní kan ṣẹlẹ̀ dàgbà kó àánú rẹ̀ ń ṣe mí. Ọba wa ò ní tètè kú o, ẹ̀mí kábíyèsí ogun o, àlàáfíà wọn ó sì fi lò gbà. Àwọn ọmọ Ìbàdàn, inú wa dùn gan o, torí pé ìlú tí ò ṣe fọ́ sẹ́yìn ni. Ẹ rí i pé gbogbo àwọn ìlú yòókù ìlú ni tẹ́ ẹ mọ̀ ìlú ẹ ti ṣe interview fún mi, ìlú lọ́dọ̀ yín, ṣùgbọ́n Ìbàdàn ilẹ̀ Ìbàdàn ni, torí Ìbàdàn jẹ́ ìlú kan tó kó ọ̀pọ̀lọpọ̀ ìlú sínú ni wọn ò fi pè ní ìlú tó fi di ilẹ̀ Ìbàdàn. Fún ìdí èyí, wá kí gbogbo àwọn ọba wa, ọba wa, ọba wa tí wọ́n ń bọ̀, àwọn gómìnà gómìnà tí wọ́n wà ń bí, àwọn aṣojú ààrẹ orílẹ̀-èdè tí wọ́n wà ń bí láti wá bá wa ṣe ẹ̀yẹ kábíyèsí Ọba Owólabí Ọlákùlẹ́yìn. Kábíyèsí o, ọjọ́ yín ọ̀dàlẹ́ o, ẹ tukọ̀ Ìbàdàn pẹ́ o. Ẹ á sì kí gbogbo àwọn ọba náà tí wọ́n wà lẹ́yìn ọba, àwọn ọba tí wọ́n fọba jẹ, ẹ̀yin náà gbadé Olúbàdàn wọlé o, ẹ̀mí tí yín lógún o. Gbogbo àwọn ọmọ Ìbàdàn nílẹ̀ yìí àti lókè òkun, mo kí yín o. Àwọn Ìbàdàn Descendants Union káàkiri throughout America, throughout London, Europe àti àwọn Africans tó kù, gbogbo yín la kí o. Ẹ ṣé, adúpẹ́ o, ẹ kú àtìlẹ́yìn Ìbàdàn. Mo sì tún fi tó gbogbo ọmọ Ìbàdàn ló létí pé bẹ̀bẹ̀ kan tún fẹ́ ṣẹlẹ̀ ń Ìbàdàn láìpẹ́ yìí, tẹ́gbẹ́ àwọn tí èso ọmọ Ìbàdàn gan wọ́n ó ṣe change of origin, àá sì bọ́n sí ẹ mọ̀wọ́rí àbá ń ṣe. Ìmọ̀ràn tí mo ní fún àwọn ọ̀dọ́ nílẹ̀ Ìbàdàn ni pé kí àwa ọ̀dọ́ Ìbàdàn, tí a bá wò ó, àwọn oríkì Ìbàdàn ní Ìbàdàn, níbi tí ìjàgbóró làrùn Ìbàdàn. Ìbàdàn ò kì í gọ̀, orí wa máa ń wà ń bẹ̀ gbogbo ohun tá a bá ń ṣe. Àní káyà dìndìnrín o, ṣùgbọ́n ìjàgbóró wa yẹn ká díẹ̀, ká modernize ẹ̀, ká mọ̀ jíjẹ́ lórí pen, kó jẹ́ pé orí ìwé lọ́wọ́, kí ẹ̀kọ́ wa kó tẹ̀síwájú, ká sì mọ struggle fún ìlọsíwájú ilẹ̀ Ìbàdàn. Ìbàdàn wọn kì wá kí oògùn olóró, kí àwọn ọmọ Ìbàdàn, àwọn tí wọ́n wá Ìbàdàn, tí wọ́n wá darapọ̀ mọ́ Ìbàdàn, tí wọ́n pera wọn nìbàdàn, tí wọ́n máa ń mu oògùn olóró, kí wọ́n máa mu oògùn olóró, torí pé ọmọ Ìbàdàn kì í mu oògùn olóró. Àìmu skúṣì, àìmu gọ́ọ̀mù, àìgbẹ́nu sí sálángá nìbàdàn. Akíkanjú la máa jẹ́. Kí àwa ọ̀dọ́ ká fọwọ́sowọ́pọ̀ kí Ìbàdàn ó lè tẹ̀síwájú, ká sì kún ọba wa lọ́wọ́. Àwọn ìjòyè káà pé àwọn ìjòyè ọba Ìbàdàn, ọba ni wọ́n. Àwọn ọba tí wọ́n jẹ́ ìjòyè láàfin kábíyèsí Olúbàdàn, mo kí yín o, ẹ bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú kábíyèsí. Ṣé àwọn pé ròyìn kéékèèké ń Bàdàn wọ́n fẹ́ lójú ni, nǹkan kéékèèké bá wọ́n fẹ́ lójú ń Bàdàn ni. Ìròyìn ìdùnnú la fẹ́ mọ gbọ́ láàfin kábíyèsí Ọlákùlẹ́yìn. Ẹ̀yin náà gbadé Olúbàdàn wọlé o.
Mo dúpẹ́ púpọ̀. Ìgbà náà ló lọ sókè ní.
Mo gbàdúrà ẹ̀mí gígùn tó máa fi gun orí ìtẹ́ bàbá wọn, ẹ̀mí gígùn tó máa fi ṣe, Olúwa fi jogún ẹ̀ fún wọn.
Oníbọ̀wọ̀n fèsì ẹ̀gbọ́n bàbá tó lọ. Gbogbo ẹlẹ́yẹlé ẹ̀kú kálẹ̀. Ẹ̀yin Ìbàdàn pátápátá, ẹ̀kú oríire. Akínlóye mi Owólabí Ọlákùlẹ́yìn tí ìjọba lójú ẹ̀mí mi Àkànbí Adébísí. Wọ́n ní dúpẹ́ lágbo mi náà. Ṣèyí ọmọ Mákindé mi ṣe nínú gbogbo gómìnà tá a ti ní, Ṣèyí ló fi hàn jọba jù, Ṣèyí ló fọlọ́ ìjọba.
Ọlọ́run forí jáde tún ti sàlẹ̀ òun. Alá Jésù Kristi àkùnjá lórí sí. Ìrèdè ìrèdè o, ìrèdè ìrèdè o, ọlákùnrin ló ń joyè, ìrè wọlé dé. Ọlákùnrin ló ń joyè o. Gbogbo ọ̀nà rẹ̀ mú wọn máa kí yín o. Pọ́nlọ́rù mi mo máa kí yín. Ó kẹ́ nínú ọlọ́rẹ̀ Ìbàdàn, onígbẹ̀sán ní Ìbàdàn, ìrè wọlé dé. Abọ́lágàdé mo máa kí o, Tàòfíkì Àràpàjà. Ẹkùn lédè màmá yín, ọlọ́wà ló ti o, ìrẹ́wọ̀ lédè. Wọn Arápàjà ní Ìbàdàn o. Ọpẹ́lá kábí ìṣàlá gbogbo Adémọ́lá Òjó, ẹ̀yin lè ṣe yìí, Adémọ́lá Òjó o, ẹ kú oríire ọba tìlú Tápà. Ìròyìn mọ́ndé Adémọ́lá. Iṣẹ́ tá a gbélé yín lọ́wọ́ kò ní wí lọ́la mú ọmọ Adémọ́lá àwọn Òjó ṣe. Adáná Adémọ́lá mi ò lórí rẹ̀. Tẹ́ bá wo wájú ń bí, ẹ máa rí sáàlì òdìdí ọmọ pẹ̀lú àgbo orí. Ìmùlẹ̀ ni wọ́n, ó ṣe òkúpọ̀ pẹ̀lú òdìdí ọmọ. Ẹnìkan pẹ̀lú ẹgbẹ́ alága Lútíá. Ẹ̀gbọ́n mi sá ló ní gbọ̀n. Gbogbo ń dálàjà Lútíá ń tọ́. Ìlú Ọ̀yọ́ ò mọ bàjẹ́ ọ̀nà wí fún táyé. Wọ́n ṣàdúrà fún gómìnà wa. Mo sì kẹlẹ́nu sọ́run ẹ̀sọ́ bá yín o, ẹ ti ilẹ̀kùn méje sọ́bọ́lọ́. Ẹgbẹ́ ẹgbẹ́ yìí kẹ́ gbogbo jẹ́ o. Ọba Arápàdà ní Ìbàdàn, Arápàdà ní Ìbàdàn. Wọ́n lọ́gàdé sọ́kù mọ́ mi ẹ̀, àyè gbọ́rùn sí mọ́ o. Kẹsì ọmọ gbá lárùn, kẹsì ọmọ fọ́ lárùn ló kí. Ọmọ fọ́ lárùn ní Ìbàdàn. Mọ̀kànjú ọlá láìla, dídá màmí láńlá, Muhammadu Rasulullah. Lórí mi Àkànbí onílé bá. Bàbá àṣàtò ẹ̀sìn mi o. Lórí mi Àkànbí o. Oníṣà máa wọlé. Kábíyèsí ọba ti lọ ní. Ọba wa nífẹ̀ẹ́ wọlé. Ìjọjúmọ́ ti ń mọ́ wáyé. Kábíyèsí ọ̀nì ìrìnsà. Ọ̀nìrìnsà kábíyèsí wáwọlẹ̀ ọ̀ní. Wọ́n jẹ́ fóònù lọ́ba ọ̀ní. Wọ́n jẹ́ fóònù lọ́ba ọ̀ní. Kábíyèsí ọ̀nì ìrìnsà. Àmì kábíyèsí ọ̀nì ìrìnsà. Ọmọ sàlámì máa wọlé. Ọmọ ọmọ sàlámù.
Mínísítà mú kọ́ba gbà mí. Ìrẹ́pàdé ìrẹ́lẹ̀ o, ọlọ́kùnrin ìlú Ìbàdàn. Kábíyèsí Olúbàdàn.
Orúkọ mi ni Olórí Olúrẹ̀mí Adégbọlá. Mo fẹ́ kí gbogbo àwọn ìlú Ìbàdàn wípé wọ́n kú oríire tí kábíyèsí tòní. Oríire náà bá gbogbo wa kalẹ̀ o, ọjọ́ wọn á dalẹ̀ lórí oyè o. Gbogbo àwọn nǹkan tá à ń retí ni pé kí ìlú Ìbàdàn kó túbọ̀ máa tẹ̀síwájú ní gbogbo ọ̀nà. Olúwa á dẹ̀ fún wọn ṣe. Mo dẹ̀ kí gbogbo àwọn tó fẹ́ bá wọn ṣe ìjọba àwọn Olúbàdàn in council pé wọ́n kú oríire èní, ayọ̀ náà kalẹ̀ lórí gbogbo wa.
Ìgè Ọlákùlẹ́yìn the first. Olúbàdàn Ìbàdàn ti dé o. Àwọn onílù Ìbàdàn, àwọn ni wọ́n tẹ́wọ́ gbà lọ́wọ́ bàbá yìí. Torí ìlú ni wọ́n fi jẹ́ kábíyèsí wọlé. Ọba Akínlóye Owólabí Ọlákùlẹ́yìn Ìgè Ọlákùlẹ́yìn the first. Wọ́n ti dé o. Ọ̀yá gbé òkè, ẹ̀yin onílù, lùlù àti ṣẹ̀kẹ̀rẹ̀, ọ̀yá o, ọ̀yá o, ọ̀yá o. Ẹ mo ṣẹ̀kẹ̀rẹ̀ lókè, mo ṣẹ̀kẹ̀rẹ̀ lókè. Kábíyèsí ti dé o. Akínlóye Owólabí Ọlákùlẹ́yìn Ìgè Ọlákùlẹ́yìn the first. Ó ti gbọ́dọ̀ wọlé o. Ó ti gbọ́dọ̀ Olúbàdàn wọlé o. Kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Owólabí Ọlákùlẹ́yìn Ìgè Ọlákùlẹ́yìn the first. Ó ti gbọ́dọ̀ wọlé o. Ó gbọ́dọ̀ wọlé o. Ó gbọ́dọ̀ wọlé o. Olúbàdàn ilẹ̀ Ìbàdàn. Kábíyèsí Akínlóye Owólabí Ọlákùlẹ́yìn Ìgè Ọlákùlẹ́yìn the first.
Announcing the arrival of the 43rd Olúbàdàn of Ibadan land.
Owólabí Ìyàndá Ọlákùlẹ́yìn.
Ìbàdàn, Ìbàdàn, ògùn tó àrí, ọmọ Ìbàdàn ìṣẹ̀lú ẹ̀yìn bàbá. Ògùn tó àrí, Ìbàdàn, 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 ògùn tó àrí, ọmọ Ìbàdàn ìṣẹ̀lú ọmọ Ìbàdàn ṣeré o, aráàlú kéde, Òṣìṣẹ́ débi pàrọ̀ ẹ̀já mi. Bóyá one, two, three, four, five, six, seven, eight, nine, 10. Mákindé ọlọ́run tó lẹ́rù wá bá ẹgbẹ́. Ọlọ́run tó lẹ́rù wá bá ẹgbẹ́. Ṣèyí ọlọ́run tó lẹ́rù wá bá ẹgbẹ́. Ọlọ́run tó lẹ́rù wá bá ẹgbẹ́. Ìbọn ọlọ́run tó lẹ́rù lọ́lọ́sùn bá. Ọlọ́run tó lẹ́rù wá bá ẹgbẹ́. Ọlọ́run tó lẹ́rù wá bá ẹgbẹ́. Ṣèyí ọlọ́run tó lẹ́rù wá bá ẹgbẹ́. Mákindé ọlọ́run tó lẹ́rù wá bá ẹgbẹ́. Ọlọ́run tó lẹ́rù wá bá ẹgbẹ́. Ṣèyí ọlọ́run tó lẹ́rù wá bá ẹgbẹ́.
Olúwa sọ̀rọ̀ wọ́n dẹ̀ tún ká. Aráalé ẹ̀ ó wà bẹ̀. Lóbi owó náà fẹ̀jẹ̀ rẹ̀ lọ kọ̀ọ̀kan. Nítorí mo ní bàbá kan tí ó gbàgbẹ́rẹ́ òun láti ọmọ ṣáná ọlọ́run bàbá rẹ̀. Èmi máa rí ọlọ́run ṣínà àbísà ọlọ́run 1930. Lọ́sọ̀kọ̀sọ̀ ni wọ́n. Àbọ̀rì èmi bẹ́ẹ̀ nìyí. Ọmọ fàgbọ́rọ̀ ó yẹ kó fún bàbá. Olókùn lọ́lọ́lọ́ lọ́lọ́ ọmọ lọ́lọ́ àdà. Ọmọ ìgbàdí ìlú Ṣèyí Mákindé làwà yìí. A ti gbà wọ́n àlejò ní ńláńlá. Agbádàbọ̀ gómìnà Ogun State, Ogun State gómìnà Dàpọ̀ Abíọ́dún. Ibẹ̀ la ní Buffalo, a ní Buffalo, a ní Buffalo, Ṣìbọ̀fẹ́, ìlú Èkó, a ní Buffalo.
Níta lè máa retí òjú ìfọ̀kànbalẹ̀ nílùú Ìbàdàn, torí kábíyèsí wa, èmi mọ̀ wọ́n wípé Kìrìsìtẹ́nì òdodo ni wọ́n, àmọ́ dẹ̀ mọ̀ wípé wọ́n máa ń gbàdúrà, and gbogbo bá tẹ̀ tún ṣe ṣe táwọn fi dìde yìí, tán fi di Olúbàdàn yìí, ó di dandan láṣẹ tí Olódùmarè kó jẹ́ wípé Ìbàdàn á tùbà á tùṣẹ́ ni.
Mi ni Ìyáàfin Ọmọlára Adébáyọ̀, tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Ìyá Kúègbé, olórí gbogbo arúgbó ìyá gómìnà. Mo tún wá jẹ́ SA culture fún gómìnà Ọ̀yọ́ State ní àsìkò tá a wà yìí. Àdúrà táwa ṣe fún wọn ni kí wọ́n pẹ́ lórí oyè yìí, kásìkò wọn kó wá túbà kó túṣẹ́, kí nǹkan ó kéku ó máa ké bí eku, kẹ́yẹ ó máa ké bí ẹyẹ, kọ́mọ èèyàn fọ̀n bí èèyàn, kí ìlú ó máa dà, kí ìlú Ìbàdàn kó máa dàgbà síwájú sí i lásìkò tiwọn, kí gbogbo owó orí tajé ṣe. A tún dúpẹ́ lọ́wọ́ gómìnà Ọ̀yọ́ State, Ẹnjìnìà Ṣèyí Mákindé, pẹ̀lú iṣẹ́ ribiribi tó ń ṣe lórí ètò ọba. Ẹ lóòní pin nípa ẹ kò ní kú kékeré, yóò sì dàgbà, yóò dògbò, ìjọba tiẹ̀ náà yóò máa lọ síwájú ni.
Prince Alhaji Adégbóyèga Sanni, èmi ni president Lágẹ̀lú 16 tó fa kábíyèsí yìí lẹ̀, kábíyèsí tá gbàṣẹ fún lónìí. Èmi ni president club rẹ̀ tó fà á lẹ̀. Èmi ni president ọmọ ẹgbẹ́ rẹ̀ Lágẹ̀lú 16, àwọn club tó tẹ Ìbàdàn dó, èmi ni president wọn. Àsìkò tí kábíyèsí yìí yọ̀rọ̀ wá sóyọ̀ wá sọ́làfíà tí ṣe bàbá ọ̀rọ̀ ìlú òròjú ìrọ̀ráyè, torí ẹni ètò ni, ẹni ètò ni. Tẹ́ bá gbọ́ bá ṣe ń ka torí ń pa wọn, ẹ̀ pé ṣe ológun náà ṣe tán fìtáyà, àwọn ológun la ní ètò tó náà ń kọ́ anídàánilójú wípé àsìkò tiẹ̀ yóò tù wá lára, ìlú òròjú ìlú òráyè á ní dàgbàsókè.
Gbogbo àwọn ọmọ Ìbàdàn lápapọ̀, Ọlọ́run àsìkò bàbá ìkan jọ dá fún gbogbo wa. Ọbẹ̀ látòrí bàbá wa president, federal level ní state level ní local level ní Ọlọ́run àtọ̀rọ̀ fún gbogbo tọ́wọ̀n ìjọba mọ́ṣábánidẹ́ ṣàánú Ọlọ́run wa. Àwọn gbogbo àwọn ọba ọlọ́pàá bá ti ń bẹ lórí ìjókòó wọn ti sọ délé. Ọbẹ̀ ìlú bàbá wa Sultan, bàbá wa Ọọ̀ni àti gbogbo àwọn ọba tí ń bẹ ìgbà pátápátá tó lọ́ọ́ bí ẹbí pẹ̀lú àtàlágbà ọlá ní ọlọ́dọ̀ náà. Ó bẹ̀rẹ̀ látòrí bàbá wa ààrẹ Ìbàdàn àti gbogbo àwọn lọ́balọ́ba, gbogbo ọmọ Ìbàdàn pátápátá, ọlọ́mọ sàṣà gbogbo bàbá yọ̀dá fún wa. Ọ̀là bisimilá aṣojú bàbá wa president, bàbá wa Adélábù, aṣàdó àtẹ̀yìn náà ọba àtẹ̀yìn náà òjò pẹ̀lú àtàlágbà. Ọ̀là bisimilá rahman rahim. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. والله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة وهو الرحمن الرحيم. والله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون. والله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. صلوا على النبي الكريم.
Bàbá olóore ìyókò yẹ ọ́, Ọlọ́run wa, Hòsánà yẹ ọ́, ẹ ṣé o bàbá. Olúwa ní ká lọ́wọ́ yín fún ọjọ́ òní tó ṣí sílẹ̀ o. Àti fún kábíyèsí wa tuntun èyí afẹ́jẹ́ adé lórí. Adé náà jẹ́ kó pẹ́ lórí ẹ̀, jẹ́ kó pẹ́ lórí rẹ̀ Olúwa. Adúpẹ́ fún ìrìn àjò tẹ́ ẹ fún àwọn ènìyàn wa, àwọn lọ́balọ́ba, àwọn tó wà tó ṣàkóso ìjọba, pàápàá láti ìjọba àpapọ̀ sí ìjọba ìpínlẹ̀, àwọn gómìnà wa, àwọn sẹ́nitọ́sì wa, àti gbogbo àwọn lọ́balọ́ba bá ní wà pẹ̀lú wọn Olúwa. Bá a ṣe wá láyọ̀ jẹ́ padà láyọ̀ Olúwa. Bá a ṣe wá láyọ̀ jẹ́ padà láyọ̀ Olúwa. Ìlú Ìbàdàn má jẹ́ ó bàjẹ́ Olúwa. Olúwa má jẹ́ Ìbàdàn ó bàjẹ́. Yàrá bí má jẹ́ Ìbàdàn ó bàjẹ́ o. Olúwa má jẹ́ Ìbàdàn ó bàjẹ́. Yàrá bí má jẹ́ Ìbàdàn ó bàjẹ́ o.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Royal Majesty Ọba Akínlóye Owólabí Ọlákùlẹ́yìn Ìgè Ọlákùlẹ́yìn the first. Ẹ dákun, ẹ bá ń ṣe kábíyèsí o.
Kábíyèsí o.
Your Excellencies, our royal fathers, It's time to recognize dignitaries in our presence. And I'll start by recognizing, representing the President of the Federal Republic of Nigeria, His Excellency President Bola Ahmed Tinubu GCFR, His Honorable Minister of Power, Chief Adebayo Adelabu Penkelemesi. A round of applause for him, please. We have here with us our chief host here today, number one citizen of Oyo State, Vice Chairman, Nigerian Governors Forum, His Excellency, Governor Seyi Makinde Seyi Eda. We have seated close to the governor, Chairman, Southern Governors Forum, and Governor of Ogun State, His Excellency Prince Dapo Abiodun CON. You're welcome, Your Excellency. Today is about the 43rd Olubadan of Ibadan land. And so I'd like to specially create time to recognize special royal fathers in our midst. They are special guests here today. And I'll go up north first. The Sultan of Sokoto, His Eminence Sheikh Saad Abubakar, MNI. A round of
Gbogbo Ìbàdàn, Gómìnà Ṣèyí Mákindé ọgbà pàṣẹ fọlákùnrin o, tẹnu yín dùn sí. Inú yín bá dùn sí ẹsẹ̀ kábíyèsí o. Gómìnà Ṣèyí Mákindé ọdún aṣọ nílọ̀rọ̀.
I, Engineer Seyi Makinde, the Executive Governor of Oyo State, Nigeria, in the exercise of the powers conferred upon me by subsections 1 and 2 of Section 20 of the Chiefs Law, Cap 28, Volume 1, Laws of Oyo State of Nigeria, 2000. By virtue of all other powers enabling in that behalf, hereby present the staff of office ratifying the appointment of Ọba Akinloye Owolabi Olakulehin as the 43rd Olubadan of Ibadan land.
Gómìnà ti kọ̀ pẹ̀lú ẹsẹ̀ kábíyèsí o. Gómìnà ní Ọba Akínlóye Owólabí Ọlákùlẹ́yìn Ìgè Ọlákùlẹ́yìn the first ìní Olúbàdàn 43 Ìbàdàn, ẹsẹ̀ kábíyèsí o. Kábí ọpẹ́ lórí o, kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o, kẹsì ọba ó jẹ kó pẹ́ o. Wọ́n ti gbádé wọlé o. Olúbàdàn bá sọ̀rọ̀. Ẹ dákẹ́ jẹ́jẹ́, farabalẹ̀.
Ọba náà wà. Àkọ́kọ́ mo dúpẹ́ lọ́wọ́ àwọn Ìbàdàn, ọmọ Ìbàdàn tí wọ́n yẹ mi sí, tí wọ́n pọ́n mi lé. Mo dúpẹ́ púpọ̀. Ìbàdàn máa lọ sókè ní o. Àgbáyé àbàdàn ní bàjẹ́ o. Mo dúpẹ́ púpọ̀ púpọ̀.
That guy, that guy. You take one shot and leave the place now.
Gbogbo àwọn kábíyèsí tí wọ́n wá, tí wọ́n
Wetin happen na only you dey here?
yẹ wọ́n sí.
Oh, the journalist.
Ọlọ́run máa kún wọn lọ́wọ́.
How many minutes? Let's take one shot and go from that place.
Agnes Ọlákùnbí Òjó, ọmọ ilé baálẹ̀ Dàda ni mí, Òkè Màpó, Ìbàdàn. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ tá a ní lénìí. A dúpẹ́ pé a ní ọba tuntun ní ilẹ̀ Ìbàdàn, bàbá wa Owólabí Ọlákùlẹ́hìn, bàbá rere, bàbá olóríire. Ẹ n tí ó bá ti wà lákọọ́lẹ̀ Ọlọ́run, kò sí kó má wá sí ìmúṣẹ. Ìmúṣẹ Èdùmàrè ńlá rí ní ọjọ́ èní. A sì dúpẹ́ wípé Olúwa gbà wá láyè. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa gómìnà Ọ̀yọ́ State, Ẹnjìnìà Ṣèyí Mákindé, tí wọ́n darapọ̀ mọ́ wa lénìí láti gbé ọ̀pá àṣẹ fún bàbá wa, bàbá olóríire. A gbàdúrà yìí pé ìgbà wọn máa sàn wá sí rere. Ní àsìkò wọn, ẹyẹ á ké bí ẹyẹ o. Ní àsìkò wọn, eku á ké bí eku. Ìlú Ìbàdàn á gbè wá, oúnjẹ á rọ̀ wá lọ́rùn. Gbogbo ohun tí a fẹ́ ní rere, Olúwa pèsè fún wa. Èmi mọ̀ pé ọwọ́ ẹ̀rọ ni bàbá wa bá wọlé lénìí. Gbogbo nǹkan tá a máa máa dáwọ́lé látẹ̀ní lọ, á máa tùbà, á máa tùṣẹ́ fún tonílé tẹlẹ́mù ní Ìbàdàn ilé, Ìbàdàn oko. Ọkàn wa balẹ̀. Àárí bá ti ṣe nígbà tiwọn, àárọ̀nà gbégbà ní ìgbà tiwọn. Ọkàn wa balẹ̀, wà ní ṣàárẹ̀, ojú òde ní tì wá. A máa mọ àsìkò wọn ní rere ní gbogbo ọ̀nà. Bàbá wa kábíyèsí Ọba Owólabí Ọlákùlẹ́hìn, ọmọ yín Ọlákùnbí ni o. Mò ń kí yín kú oríire. Ayọ̀ wa lórí yín kò ní pàdé ìbànújẹ́ o. A kú oríire, inú mi dùn gan-an ni o.
Ṣèyí ọ̀gá! Ṣèyí ọ̀gá!
Ẹ ṣeun o. Ẹ bá gbọ́mọ òkè. Ẹ̀yin Ìbàdàn o. Ẹ mo kí ààrẹ orílẹ̀-èdè wa, President Bola Ahmed Tinubu, GCFR, kí brother mi, Honourable Minister of Power, Báyọ̀ Adélábù, tó wá sójú wọn. Ẹ wo kí chairman ní the Executive Governor of Ogun State, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún. Mo kí brother mi, Governor Babájídé Sanwó-Olú, kí Chief of Staff wọn represent wọn. Mo kí Gómìnà Ọ̀ṣun State, sí igbákejì gómìnà Ọ̀ṣun State, His Excellency Ọmọọba Kọ́lá Adéwùsì, lọ́wọ́ aṣojú wọn. Ẹ mo kí brother mi, gómìnà Ondo State, Governor Lucky Ayédàtiwa, igbákejì gómìnà Ondo State, His Excellency Dr. Ọláìdé Owólabí Adéláyé MNI, tí wọ́n wá ṣojú wọn. Igbákejì gómìnà Ọ̀yọ́ State náà, Barrister Ibrahim Adébáyọ̀ Lawal. Ẹ mo kí gbogbo orí adé ọrùn lẹ̀kẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, protocol list yóò di gùdù. Gbogbo kí gbogbo ẹ̀yin èèyàn jàǹkànjàǹkàn tẹ́ wà ní ìkàlẹ̀. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ìbàdàn o. Mo kí wa pé a kú oríire ní o. Ìgbà kábíyèsí Ọba Owólabí Ọlákùlẹ́hìn á tu gbogbo wa lára o.
Àmín o.
Á tu Ìbàdàn lára o. Ẹ jẹ́ kọ́ orin kékeré fún kábíyèsí. Kábíyèsí, ìgbà yìí o, àsìkò yìí o, á tù wá lára.
Yìí o, àsìkò yìí o, àti wàhálà o.
Ṣeun táyé àgbọ̀wá sí ẹ̀rẹ́kọ̀dù àgbọ̀ láìpẹ́ yìí. Ẹ ọ̀rọ̀ tí mo kàn fẹ́ sọ lónìí ni pé today the coronation and handing over of staff of office to the 43rd Olúbàdàn of Ibadan land, Ọba Owólabí Ọlákùlẹ́yìn, has again demonstrated that Ibadan land àtàwọn ọmọ Ìbàdàn, we can be resilient. Àwọn tí ó jẹ́ pé tó divide wa ó ní wọ́n focus on, ojú ti tì wọ́n lè ní. A ti gbé adé agbéwọ̀ church Aremọ, which is a church níbi tí wá. Adé agbéwọ̀ ọ̀nà àrà local government débi tí wá. Agbé adé agbéwọ̀ Ìbàdàn North East local government tí mo ti wá. Tó mo kí kábíyèsí, mo gbà á ládùúrà ìgbàlá ọ̀nà rẹ̀ ní fún yín fún wa. Ẹ pẹ́ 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 lórí ìtẹ́ àwọn bàbá bàbá yín. Àbọ̀ ẹ̀yìn ọmọ Ìbàdàn, mo kí gbogbo wa kú oríire, Ọlọ́run wà pẹ̀lú wa. Ẹ ṣeun, mo dúpẹ́ o.
Kí Ọlọ́run túbọ̀ lọ́ra ẹ̀mí wọn, kí wọ́n pẹ́ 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 lórí oyè, kí wọ́n túbọ̀ gbó sí, kí wọ́n túbọ̀ tọ́ sí, kí pẹ́ àjíǹde wọn á máa jí. Mo tún wá sọ wípé congratulations fún wọn.
Àmọ̀ràn tí mo ní fún olóyè tó máa bá wọn rìn ni pé kí wọ́n fi ọkàn kan, kán fi ọkàn kan sìn, then kán fi ìfẹ́ bá wọn lò, kán dẹ̀ fi inú kan pẹ̀lú ìwà tútù kán fi bá wọn ṣe papọ̀.
Jẹ́ kọ́kọ́ kí Ìbàdàn pé Ìbàdàn ṣẹ́, nítorí pé Ìbàdàn gbégbá orókè. Mo fẹ́ lè sọ pé ní gbogbo ilẹ̀ Yorùbá, Ìbàdàn ó pẹ̀lú àwọn number one, nítorí Ìbàdàn gba èrò, ó gba àlejò, ó gbonílé, ó gba àlejò. Gbogbo nǹkan tá à ń ṣe, Ìbàdàn ló gbégbá orókè nínú ẹ̀. Ṣé tẹlifíṣàn ni? Àwọn náà kọ́kọ́ ní tẹlifíṣàn. Nítorí náà, nǹkan tẹ́mi kàn máa sọ ni wípé kí wọ́n túbọ̀, kí wọ́n bọ́n ṣe ń ṣe lọ yẹn, kán túbọ̀ máa ṣe lọ sí, kí Ìbàdàn túbọ̀ máa gbèrò sí, kí wọ́n dẹ̀ bọ́n ṣe fún àwọn àlejò láì àǹfààní, tí wọ́n fún àwọn onílé ní àǹfààní, kí wọ́n túbọ̀ máa ṣe bẹ́ẹ̀ lọ. Kọ́ má dẹ̀ gbàgbé àwa náà ní Ìbàdàn dùn, nítorí Ìbàdàn dùn Living Cultural Heritage Living Museum a fi kalẹ̀ sí Adébáyọ̀ ní ibẹ̀. Àwa náà agbáṣàgà ni wá. Gbogbo àwọn nǹkan, àwọn àṣà tí a ti gbàgbé, tó ti ń lọ sókun gbàgbé pátápátá, ó wà ní òun là ń ṣe ní Ìbàdàn dùn, òun là ń gbéga. A dẹ̀ tún collect, a dẹ̀ ń sọ story gẹ́gẹ́ bí ẹnì kejì mi náà tó wà ní ibi ìbàyí yìí. So nǹkan tí mo máa sọ kò ju pé kó túbọ̀ fojú sí àṣà àti ìṣe wa, kó má jẹ́ kí àṣà wa kó parun. Àṣà wa ti ń dòkun gbàgbé. Ọmọ Yorùbá ò lè sọ Yorùbá mọ́, òyìnbó là ń sọ kùrà. Àní ká má sọ òyìnbó, àní ká má lọ sílé ìwé, ṣùgbọ́n ká rántí èdè abínibí wa, ká rántí àṣà àti ìṣe wa. Àwọn àgbà bọ̀, wọ́n ní ọmọ tó bá sọ ilé nù, ó sọ àpò ìyàkọ́. A ò ní sọ àpò ìyàkọ́. Ká di àṣà wa mú ní digbidi, kó túbọ̀ gbé àṣà yẹn, àṣà àti ìṣe wa yẹn, kó gbé lárugẹ. Ìbàdàn dùn o, tí gbogbo Ìbàdàn á gbè wá. Gẹ́gẹ́ bí àwa tá a jẹ́ aṣojú Ìbàdàn dùn tí a wà ń bí, à ń sọ wípé kí Ọlọ́run, kí adé pẹ́ lórí, kí bàtà túbọ̀ pẹ́ lẹ́sẹ̀.
Adúpẹ́ ọ̀dọ̀ Ọlọ́run kọ́ ló jẹ́mi bàbá wógùn wípé wọ́n jáde láti ọ̀nà àrà níbi tí wọ́n ti bí alọ́mọ, kọ́ ló wá jẹ́ àárẹ̀ wọn pẹ́, àsìkò wọn kó tu ìlú Ìbàdàn, kọ́ ló yóò tu gbogbo wa lára. Mo rè kí gbogbo àwọn tí gbogbo àwọn ọmọ Ìbàdàn Ọ̀yọ́ State pátá, látòrí Mákindé tó jẹ́ ọmọ wa, Ọlọ́run mọ́sà jẹ́ mi rògùn o, tó jẹ́ ọmọ àjíà bí tó ti jọ bí alọ́mọ, Ọlọ́run jẹ́ mi rògùn kí ó pẹ́, Ọlọ́run mọ́sà dòótì ọlọ́ àwọn ẹni Ọlọ́run. Ẹ̀rọ èèyàn tàdé tọ́sí náà ni pé èèyàn tí wà rẹ̀ bá dá lù ú láti pé wọ́n ẹni ìdá, kì í ṣe ó mọ̀nàfìkì, kì í ṣe pé yóò máa gbàgbá lẹ̀ lọ́wọ́ àwọn olè, yóò máa hùwà tí ò da tó. Irú èèyàn bẹ́ẹ̀ tó bá ṣe kó bá dá bẹ́ẹ̀, irú ẹ̀ la máa fi joyè tí wà rẹ̀ da, tó nira, tí èé bínú, tó wọ́n pé pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní wọ́n fi ń to ìlú. Kọ́lọ̀ wọlé ànábì kó wà pẹ̀lẹ́ tá a fi máa to ìlú, ọlọ́mọ́sà fún gbogbo wa sí.
Ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ṣiṣẹ́ takuntakun láti fún wa ní international airport léè tó máa yọ̀ mẹ́kún àti oríire tá à ń ṣe lónìí. Mo wá fẹ́ pàrọwà pé ní ìlú Ìbàdàn yìí o, àti ìní Ìbàdàn City Hall. Ó yẹ ká ní Ìbàdàn City Hall. A lè kọ́ sókè àrẹ̀, òkè àrẹ̀ tàbí òkè àrẹ̀ mọ́, tó lè gbà yẹn 5,000, èèyàn 3,000, èèyàn 1,000, at maximum of 10,000. Ó ṣeé ṣe bẹ́ẹ̀ kí gómìnà wa kọ́ lákòókò tiẹ̀ kọ́mọ bí Lagos bó ṣe ní Lagos City Hall àtàwọn ìlú míì. Ó wù mí káwa náà nírú ẹ̀ ń bí kọ́dẹ̀ jẹ́ ìyẹn fún wa. Òyìnbó ló ti kọ́ Màpó láti bí over 100 years ago. Àdẹ̀ ní City Hall nìbàdàn, àwa náà fẹ́ ní lákòókò ọba wa Frederick Owólabí Ọlákùlẹ́yìn àti lákòókò gómìnà wa Olúṣèyí ọmọ Mákindé tó ti máa ṣe tí ó sì máa máa ṣe lọ. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ní Pásítọ̀ Rẹ̀mí Adéròjú